Ẹ káàárọ̀, Mr. Ọláyọmí Kóìkì. Mo ti lọ gba flag yẹn lọ́wọ́ Matthew. Today is 23/11/2022, ní dédé aago 7 kọjá ìṣẹ́jú 10, tí èní jẹ́ ọjọ́ Wednesday, láti lè jẹ́ kí ẹ mọ̀ pé a ti receive flag náà ní mo ní kí sáré ṣe short video yìí fún yín. It's very long. Wow, God bless Yorùbá Nation. Yorùbá Nation, no going back. Yorùbá Nation with wisdom. Yorùbá Nation with knowledge. Yorùbá Nation ó ti dúró, kò gbáriwo nípa ọgbọ́n àti ìmọ̀. God bless you, Mr. Ọláyọmí Kóìkì. God bless you. This is the flag, very long. Wow. Wow, lovely.